Wọ́n wá ń pín rice abọ́ méjì fún yín. Wọ́n lẹ́ni tí ò bá dìbò fáwọn ọmọ rẹ̀ ò ní soríire. Ẹ tún ṣe àmì yà láò. Èmi ò mọ̀ pé ó tiẹ̀ ti dé level yẹn. Wọ́n tún jẹ àwọn ọmọ yín lépè. Ẹ̀yin sìn án ni. Táyé yín ṣe rí bó ṣe lóhùn ó rí iná. Ọmọ yín náà tún ti wà ní level wípé kán máa sìn án. Wọ́n tún wá ń fi èpè kún fún àwọn ọmọ yín. Àwọn people yìí, wọn ò fẹ́ kí tálákà kó tiẹ̀ kọ́ ọmọ tálákà kó ríbi lọ rárá. Wọ́n ń gbà lérò wípé tẹ́ ẹ bá sin àwọn tán, àwọn ọmọ àwọn náà kẹ́ ẹ tún sìn án. Àwọn ọmọ ọmọ àwọn náà kẹ́ ẹ tún sìn án. Kí ẹ máa sin generation tí wọn lọ bá wọn. Wọ́n wá tún fún ní rice kóńgò méjì méjì. Wọ́n wá ní ẹ ti gba rice o. Èyí tí ò bá dìbò fáwọn nínú yín, ọmọ rẹ̀ ò ní soríire. Ẹ tún ṣe àmín. Ah. Ẹ tún ṣe àmín. Rice kóńgò méjì tó lè tó yín jẹ fọ́dún 4. Àwọn ò tí ẹ ní ẹ mọ́ sàmí ná. Àwọn ò sì sọ wípé kíní. Ẹ sáà jẹ́ kí a mọ́ gbọ́ ariwo ni. Kò pọn dandan náà tẹ́lẹ̀ náà kọ́ ọmọ yín ó soríire. Ẹ sáà má jẹ́ a gbọ́ ariwo ni torí ẹ ti sàmí. Ẹ ń ṣe àmín níbi tá a bára wa dé nù. We are the leader of tomorrow. Leader ò tí ì kàn á báyìí. Kò tí ì kàn á. Ah! Wọ́n wá ní wípé tẹ́ ẹ bá dìbò, statement yẹn ní agbára. Wọ́n tún ṣe àmì yà láò. Wọ́n wá ń pín recharge card ₦1,000 fún yín àti iyọ̀. Iyọ̀ lẹ rí jẹ ńlé yín. Ẹ sì sọ pé orílẹ̀-èdè lè dáa báyìí. Ó dọwọ́ Ọlọ́run ni. Ó tiẹ̀ tún wá tó àní tí sọ̀rọ̀ tó ẹ sọ̀rọ̀ ẹ mọ̀ gbọ́. Ẹ mọ́ sọ̀rọ̀ nípa politics o. Ẹ mọ́ sọ̀rọ̀ nípa politics. Ẹ jẹ́ àjọ mọ́ bá lọ bẹ́ẹ̀. Mélòó ni tilé tí tẹ̀ ríṣẹ́ fún? Graduate mélòó ló wà lọ́dọ̀ tí tẹ̀ ríṣẹ́ fún? Ṣùgbọ́n ẹ̀ ń gba rice lọ́dún mẹ́rin mẹ́rin. Iyún náà tó. Iyún náà tó kẹ́ ẹ máa ra mùnú òṣì. Ẹ máa gbà 5,000, 10,000, 2,000. Ìyẹn náà tó. Gbogbo owó tán tí wọ́n á ń fún yín un, ṣó ti tó owó tẹ́ fi tọ́ ọmọ ẹyọ kan ní yunifásítì, ní polytechnic, ní BSc ló lọ ni. Kò ì tí ì tó. Ẹ sì ríṣẹ́ pé kọ́mọ tiẹ̀ mọ́ wá mú owó wá fi wípé daddy mi o, ẹ ti sìn mí náà síwájú, ẹ jẹ́ kémi náà ó máa mú nǹkan wá o. Ebi n tó bá kẹ́nu náà sá ni ó kàn á yà. Ẹ mọ kùlùbọ́ òdì bá ń kẹ́ mọ́ gba 1,000. Kán mọ́ sọ pé ọmọ yín ò ní soríire kẹ́ máa sàmí. Ìyá yín náà ni ó jẹ́ ètò pọ̀ jù. Ebi tó bá kẹ́nu ni ó kàn á yà. Ó ti dà. Láàjì kẹrin iná.